Hello, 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 hello. Hey. Wọ́n ní ring Bahama ti sọnù lọ́wọ́ Naomi o. Ring tí ọkọ ẹ̀ fi wed ẹ̀ ní Bahama, ó ti sọnù. Níbo ló wà? Níbo ló gbóná gbé sí? Òun ní rògbòdìyàn tó ń sọ ní ààfin sì wọ́n rí o. Wọ́n ní Naomi lọ sí party o, bó ṣe dé o. Ó dẹ̀ kókó òun dẹ̀ bọ́ ring sórí table kóun sáré wẹ̀ nínú yàrá ẹ̀, according to nǹkan tá a gbọ́. Wọ́n ní bó ṣe wá ring tí o, kó dẹ̀ sọ wípé kóun lọ kó ring kúrò lórí table, ló bá wá ring wedding tí o. Naomi pariwo. Gbogbo àwọn ọmọ ọ̀dọ̀, ẹ wọlé kẹ́ bá mi wá ring mi. Ẹ wá gbogbo abẹ́ bẹ́ẹ̀dì, ẹ wá gbogbo inú ilé, wọn rí ring o. Egbé ti gbé ring láti orí table nínú yàrá kí Naomi tó wẹ̀ tán. Ee, níbo ni ring wà? Ẹ bá wa wà. Níbo ni ring wa wà? Ẹ bá wa wà. Wọ́n ní Naomi o, pé ńgbà tó ka lára, wọ́n ṣe ń béèrè question. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe mọ̀? Kò sí anybody tó admire ring òun ju Ashley lọ. Wọ́n nígbà tó lóun tó múra tán tó fẹ́ lọ, tó fẹ́ jáde ní Ashley rí ring lọ́wọ́ ẹ̀. Ah! Ló bá mú ìka Naomi dá. Ah! Ring yìí dẹ̀ da o. Ee, tó bá pé òun ni kábíyèsí rẹ̀ ṣe ring yìí fún, tó dẹ̀ ṣe fún òun, tó dẹ̀ wed òun. Ẹ́, kò fún òun, ó dẹ̀ lọ wed Naomi. Ẹ́, ó dà bẹ́ẹ̀. But ring yẹn fine, òun admire. Wọ́n ní Naomi dẹ̀, ó dẹ̀ lọ, ó dẹ̀ rò pé bóyá just like that. Wọ́n jọ bóyá ó rò pé bóyá just one of those things. Kí ni those things? Báwo ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀? In the first place, ṣé ó yẹ kí Naomi gbé ìka ẹ̀ lẹ̀? Kẹ́nìkan sọ pé òun fẹ́ admire, ká má rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá ṣe gbọ́. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní Bahamas ring ó sọnù. Níbo ló wà? Níbo náà mú sí? Ta ló, ẹgbẹ́ wo ló wá gbé lórí table Naomi nínú yàrá ẹ̀ kó tó wẹ̀ tán? Ẹ bá wa wá ring o, wedding ring o, Naomi o. Wọ́n ní Naomi wá sọ pé Ashley nìkan ló admire kíní yẹn o. Òun ló sọ pé báwo ni, ah, ìbá ṣe òun ni, ìbá jẹ́ òun kó jẹ́ pé òun ni wọ́n fi ring yìí sí lọ́wọ́, inú òun bá dùn. Kí ló yẹ kí Naomi ṣe? Ṣó yẹ kí Ashley súnmọ́ Naomi in the first place? Débi pé ó fẹ́ mú ìka ẹ̀ dání kó sọ pé kíni. Wọ́n ní ṣe Naomi ń pariwo. Ẹni tó mú ọwọ́ òun dání, òun ni Ashley o. Ashley, Rónkẹ́, kíní kan wọ́n ló bẹ̀rẹ̀ sí ní pé wọ́n ní kọ̀ọ̀kan ló ń lọgun ní ààfin. Pé kán bá òun wá ring òun. Egbé ló gbé, kán bá òun wá. Kíní kan ló ṣe, kán bá òun wá. Wọ́n ní ike tí Naomi ń ké ní ààfin nìyẹn. Báwo ló ṣe fẹ́ ké? Báwo ló ṣe fẹ́ mọ̀? Nígbà tí Naomi, kí la fẹ́ pè yẹn? Ṣé carelessness nìyẹn? Àbí àìbìkítà? Àbí àìmọ̀ ojú, àìmọ̀ ara? Àbí kí ni ìtumọ̀ eléyìí? Pé torí mi mọ nǹkan tí mo lè fi qualify nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn. In the first place, ṣé yẹ kí Naomi gbé ìka ẹ̀ lẹ̀ sí ring iyebíye owó tó dẹ̀ mọ̀ pé àwọn ọ̀tá ẹ̀ wọ́n fẹ́ káwọn gbé ring yẹn sọ́wọ́ ara wọn? Wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn ara wọn ló yẹ kí ring bọ́ sí lọ́wọ́. Tó dẹ̀ di pé wà ló ń gbé ìka ẹ̀ fún Ashley tó jẹ́ pé òun gangan gangan ni olórí àwọn ọ̀tá ẹ̀. Bá ṣe gbọ́ o, allegedly ni o. Kì í ṣe pé bóyá mo mọ̀ mo bá wọn lọ sáàfin. Nǹkan tá a gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì ni mò ń sọ yìí o. Wọ́n ń wá ring, Bahama ring. Bahamas ring náà ń pè ní, wọ́n ń pè, wọ́n sọ pé ó sọnù. Wọ́n ń wá. Wọ́n ní Naomi ń wá ring yẹn ní kíkan kíkan, ní pẹ̀lú ariwo, pẹ̀lú gbogbo ẹ̀. Àì tí gbọ́ pé kábíyèsí fèsì o.
A lè tí gbọ́ pé wọ́n ti rí. Ẹ̀sìn kan tá a gbọ́ ni pé àwọn commentator wọ́n sọ wípé kán pe ìyá onífá. Àfi tó bá pe ìyá onífá, kí ìyá onífá sọ ibi tí ring máa wọ̀ níbi tó wà. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n egbé ló gbé ring, kán lè mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe egbé, pé èèyàn ló di ọ̀fẹ́ wá mú ring Naomi níbi tó bọ́ sí. Bí ó dẹ̀ ti bọ́ jábọ́ sí ibì kan tí Naomi ò dẹ̀ kọbi ara sí, tó dẹ̀ lérò pé bóyá ìgbà tóun fẹ́ wẹ̀ ni ring bọ́ sọ, ló rò pé bóyá ìgbà tóun fẹ́ wẹ̀ ni òun bọ́ sórí table. Wọ́n ní kán pe ìyá onífá. Ìgbà wo náà tí ẹ ní pé ìyá onífá? Ìgbà wo náà ní wádìí ring iyebíye owó? Wọ́n máa ròyìn pé company màá náà ti lọ ṣe ring yẹn. Kì í ṣe pé bóyá kábíyèsí rà lórí igbá o. Wọ́n ló bẹ àwọn tó ń ṣe, ibi tí wọ́n ti ń ṣe òrùka yẹn. Ó lọ bẹ̀ wọ́n wò. Ó lọ bẹ̀ wọ́n pé kán bá wọn ṣe òrùka ìyàwó fún òun. Òun ló gbé fún ìyàwó ẹ̀ sí ọwọ́. Tó jẹ́ pé tó bá lọ sọ́jà, wọn ò lè ríru òrùka yẹn rà. Bí òrùka yẹn ṣe dán gbìnrín tó, bó ṣe quality tó. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ti ẹ̀ gbé kíní yẹn, òrùka yẹn, wọ́n dẹ̀ lọ tà. Kán dẹ̀ sọ ibi tí wọ́n tà sí, kán lè lọ gbé, kán lè lọ gbà padà. Wọ́n ní àfi ìyá onífá ló lè ṣiṣẹ́ yẹn fún wọn. Tí ìyá onífá bá lè sọ wípé ibi báyìí ni o, báyìí ni o. Bóyá wọ́n gbé nínú yàrá ẹ̀ o, bóyá wọ́n di ọ̀fẹ́ láti gbé òrùka yẹn o. Ọlọ́run ló yé pé kán yìí lọ wádìí wò, kán mọ ẹni tí òrùka yẹn tó wà lọ́wọ́ ẹ̀. Nǹkan bẹ́ẹ̀ o. Kábíyèsí ò tí ì gbọ́, àì tí ì gbọ́ èsì lẹ́nu kábíyèsí o. But ìyá onífá, iṣẹ́ yẹn máa kan ìyá onífá, kí ìyá onífá tètè mọ ibi tí ẹni tó wá gbé òrùka. Ètè mi sọ wípé ẹ ní bínú o, pé nǹkan tí mo fẹ́ sọ yìí o, pé ó lè bí anybody nínú, àbí kó bí Naomi nínú. Naomi, nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé ṣó yẹ nínú ààfin tẹ wà yẹn pé ẹ fẹ́ fojú jọ ẹnìkan bẹ́ẹ̀, pé ẹni yẹn sọ wípé òun admire ring, ó súnmọ́, ó gbójúgbóyà láti súnmọ́ ẹ, láti mú kó mú òrùka, kó mú ọwọ́ ẹ̀ dání débi pé, ah, ó risky, ó risky, ó risky. Wọ́n ní ẹ má fi inú wénú, ẹ má fi inú wénú. Queen Naomi ti fi inú wénú jù. Queen Naomi, ẹ máa ṣọ́ra, kẹ́ máa fura, kẹ́ dẹ̀ máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Kódà, kódà má ṣe irú ẹ̀ mọ́, má gbé ka ẹ̀, má jẹ́ kí anybody wọn súnmọ́ ẹ. Má jẹ́ kí anybody wọn kó súnmọ́ ẹ. Sísúnmọ́ ẹ yẹn, ewu wà ńbẹ̀. That is it. Àbọ̀rọ̀ náà sọ fọ́mọlúàbí o, tó bá dénú á dodindi. Nǹkan tí èmi fẹ́ sọ nìyẹn o. Ọlọ́run á fún yín ní rírí o. Ẹ rí òrùka o. Torí òrùka yẹn gẹ́gẹ́ bá ṣe gbọ́, àwọn òrùka yẹn wọ́n ò lè ríra lórí igbá àfi company tó bá wọn ṣe. Ẹ wá o, kẹ́ rí o, àìrí ẹ̀ṣẹ̀ ni. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe, kẹ́ dẹ̀ fi ìtókù sí comment section. Bẹ́ ṣe ń ṣe yẹn, ire, àánú, ààbò Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Jésù Olúwa wa. Àmín.